Mandikisi ló ya Naira Marley sórí ìtàn. Alájà ò sì ya tattoo tẹ́lẹ̀. How come? What's going on in this house?
Ah, wá ta eléyìí, ta eléyìí, wèrè ní ẹ̀kọ́ já wọlé bí olóòbùkún sí bíbá ẹ̀. Wá aṣọ ń ṣe patí lórí ẹ̀ ni. Ṣé wò gbọ́ ni wọ́n ní ṣàkà ṣáṣákì ṣàkàṣàkà. Ó kó sínú àpò ṣàkà. Kàkà kí ṣàkà sá. Ṣàkà kọ́ lọ kàkà bà ó lọ dúpẹ́ fọlọ́ pé ò ti sá sákì lásàpà.
Ajé.
Kò tí ì yẹ. Màmí, wọ́n máa sá ẹ ń bíbá ẹ̀. Wọ́n máa sá ẹ pa.
Sàkà ń sí èrè ni. Ẹ má bínú, ṣe ẹ̀yin relate mọ́ Lámìdé Bàdó ni? Ẹ̀yin ṣe kúndùn lyrics báyìí.
Àbókù fẹ́ pẹ́ mi, mo kúndùn lyrics.
How come not living body?
Ọ̀rọ̀ mi ò yé àbí? Ṣé kí n sọ fún ẹ mọ ẹ̀lẹ́dẹ́ bá bèbí sọ̀rọ̀? Wo nǹkan tí mò ń sọ pé màá sẹ́ ẹ lásàpà.
Ah, kí ni ń ṣẹlẹ̀ nù bí? Ẹ má làmí o, ẹ má làmí o, ẹ má làmí o. Yé.
Jẹ́mílà.
Mo wà pẹ̀lú ẹ̀.